Adúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba tí ń bẹ, ó nìkan ṣoṣo yóò máa bẹ lọ láíláí. Abẹ́ arọ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbẹ̀ndà alkiyama. Èyí tí a fi sọ̀rọ̀ ní òní ní ṣókí làásọ̀, òun náà ni nípa ẹran tá a ti pa lásìkò ọdún iléyá, ẹran tọ́pọ̀lọpọ̀ ń pa tí inú mùsùlùmí ń dùn lásìkò tá ń pa ẹran náà torí ọjọ́ ọdún, ọjọ́ ìdùnnú, ọjọ́ àríyá. Àwọn ẹ̀kọ́ kan wá ń bẹ, àwọn ẹ̀kọ́ ńláńlá ńlá ń bẹ tí a rọ̀ mọ́ ẹran pípa léyá. Ìlà fi ṣàlàyé ní ṣókí nípa bàbá ńlá wa, ànábì wa, Ànábì Ibrahim alayhi salatu wasalam, àti ọmọ rẹ̀ ànábì Ismaila, tó jẹ́ pé ní ó tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba kọ́lọ́wọ́ fún ní ọmọ gidi, kìí sọmọ àta, kìí sọmọ òsì, kìí sọmọ àlè, ọmọ gidi. Ọlọ́ni a wá fún ní ọmọ tó ní sùúrù. Gbà tó dàgbà tí bàbá rẹ̀ rí nínú àlá wípé ní òun dúnbú rẹ̀, ó wá sọ fún ọmọ náà, ọba wá dáhùn pé ní ìwọ bàbá mi, mọ́sà ìṣe ń tọ́lọ̀ ní ó ṣe pẹ̀lú ògo tí Ọlọ́run ọba, ó bá mi nínú àwọn tí wọ́n ní sùúrù jù, sùúrù tó ga. Ó sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́. Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga, ó yọ Ibrahim kó nú sùúrù àtọmọ rẹ̀, wọn ò rí Ibrahim pa. Ọlọ́ni agbàálẹ̀ẹ́lẹ̀ pẹ̀lú àgbò tó tóbi ìlà ń fi ń pàgbò lónìí. Àwọn ẹ̀kọ́ tó wáyẹ ká kọ́ nínú rẹ̀ pọ̀. Inú rẹ̀ náà ni pé ní ìpáyà Ọlọ́run ọba ló mú bàbá tí ó fi pọ́mọ rẹ̀, tọmọ náà sì gbà torí sùúrù tọmọ náà ní. Nínú rẹ̀ náà ni pé ní ká máa tẹ̀lé òfin ìlànà Ọlọ́run ọba. Inú rẹ̀ náà ni pé ní ká máa ṣèrànlọ́wọ́ láti ṣe dáadáa, kìí ṣaburú. Inú rẹ̀ náà ni pé ní ká máa sọ̀pọ̀lọpọ̀ àdúrà, oore rẹ̀ pọ̀ kò lóǹkà. Eléyìí ló fà á tí bàbá Ibrahim fi pa Ismaila, tọ́lọ́ ń gbà lẹ́lẹ̀. Lẹ́yìn rẹ̀yìn Ọlọ́run wá sọ pé ní kí gbogbo oore pátápátá kó máa bá ànábì Ibrahim. Òun náà ní salam, oore tó kò sóore tó jùlọ là ń fi ń pẹ̀sìn Islam ní ẹ̀sìn salam Islam. Ọlọ́run ó wá pẹ̀lú Ibrahim, ó láti fún gbogbo tó ń fẹ́ ní salam. Lẹ́yìn náà ó wá tún fún lọ́mọ míì, ó tún fún ní Sáàkà, torí pé ní ó tẹ̀lé ìlànà Ọlọ́run ọba. Gbogbo òṣòro tí ń kojú wa lónìí, tá a bá lè díra wa mú, àtàwọn olórí àtàwọn tá a wà lẹ́yìn àwọn olórí, tá a ṣe tọ́lọ́run ọba, kò sí ṣòro náà tọ́lọ́run ọba ò ní ṣògùn. Ọlọ́run ti ṣògùn àìmọye ìṣòro. Inú rẹ̀ náà ní tí Ibrahim tàrí yìí. Torí náà nǹkan ẹja fọwọ́ sọwọ́, ká tẹ̀lé ìlànà Ọlọ́run ọba, ká tọrọ àforíjì lè tó ti kọjá. Ẹran tá ń pa, wọ́n yẹ ká máa wo àríkọ́gbọ́n tó pọ̀ nínú rẹ̀. Àmì Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, kó mọ́sà ìṣe lédè wa yìí ní orílẹ̀-èdè tọ́lọ́run ọba yọ́nú sí, tọ́lọ́run ọba dunnú sí, kọ́lọ́run wa fúnra ara rẹ̀ kó fọkàn wa balẹ̀ nínú ara wa àti ilé wa àti orílẹ̀ wa Nàìjíríà àti gbogbo ìpínlẹ̀ tí àwọn mùsùlùmí wà láyé. Àmín.